Enikeni ti iwo ba nipa lati ṣe iranlowo fun o, òun náà lẹ́ni kejì rẹ, tọ́jú rẹ̀. Good day, good evening. Depends on wherever you are and the time you are watching this video. Please, my people, I have come to seek for assistance from you on behalf of a lady. I'm going to pause now and play her video so I'll be able to hear her story from her mouth. She needs our urgent assistance. Even this night, she has called me weeping. She is in pain. Please, she needs us now, people of God. I know that there are some of us that the Lord has really blessed out of what the Lord has blessed you. There is no amount that is too small. She is a Ghanaian. She is not in Nigeria. Please help her. She has nobody except you and I. Please help her. Listen to her story. Thank you.
Hello, good morning, everybody. I greet you in our Christ Lord Jesus. I'm Elizabeth from Ghana. I'm passing through a lot of situations. I'm passing through a lot of challenges. I have been rejected. People don't even recognize me again. I have two kids. When we wake up early in the morning, we have to go to the roadside and beg before we eat. So I beg you in the name of our Lord Jesus Christ, let God touch your hearts, people in Christ, and help me of my situation. Thank you. And God bless you.
Thanks all for taking your time to listen to our story. God bless you. Please, we are looking on to every one of you. No amount is too small. You can send whatever you have to the account written on the screen. God bless you. Thanks for doing that. I will deliver your message accordingly. Please rescue her. If not because of her, because of the little children she has in her hand. God bless you all. Have a blessed day. As you give, the Lord will multiply for you in the name of Jesus. Gbogbo ibi tí ẹ ti ń mówó yẹn kò ní tán níbẹ̀ lórúkọ Jésù. Ẹ ṣàánú, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ rescue ẹ̀mí ẹ̀, ẹ má jẹ́ kẹ́mi ẹ̀ bá lọ. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. She is in pain. She is in pain. Gbogbo bó ṣe ń complain fún mi, ó sì ní chronic ulcer and there is nothing. Ó ní káwọn tó jẹ, káwọn tó mu, ṣe bẹ́ẹ̀ náà gbọ́. Láwọn máa máa lọ tọrọ ni. Àwọn ń tọrọ ní títì ní kóun tó ráwọn ọmọ òun bọ́. Ó ní kò sẹ́bí, kò sára, kò sí ìyá fún un. Bàbá tó sì wà kò jẹ́ bàbá. Ẹ dákun torí Ọlọ́run. Ó dára fún wa lórúkọ Jésù. Ebi ò ní pa wá, kò ní pa àwọn ọmọ wa. A ò ní ṣẹ̀sín lórúkọ Jésù. Ẹ ṣé púpọ̀. Màá máa retí èsì yín. Ẹ bá mi send ẹ̀ sínú account. Ẹ bá sì fẹ́ bá a sọ̀rọ̀ gangan gan, I can give you her contact. God bless you all.